Pọ̀ṣìnṣìn àti ohun tí ó bá ojú mu pẹ̀lú ijó àti ẹ̀rín lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn àlejò wọn ni ó ṣe àfihàn bí ojú ọjọ́ ṣe rí nínú akitiyan tí wọ́n fi kádìí ayẹyẹ 40 ọdún ìdásílẹ̀ ẹgbẹ́ Maze Club. Oríṣiríṣi àwọn àlejò jàǹkànjàǹkàn títí tó fi dórí àwọn aṣòfin àgbà ní ilẹ̀ Nàìjíríà, àwọn ọba aláyé, àwọn ògbóǹtarìgì iléeṣẹ́ ńláńlá, àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba àti àwọn olóyè pẹ̀lú ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n péjọ láti ṣe àjọyọ̀ 40 ọdún ìdásílẹ̀ àti ìtẹ̀síwájú ọ̀rẹ́ aláìlẹ́gbẹ́ tí ó ti yọrí sí oríṣiríṣi àṣeyọrí tí ẹgbẹ́ náà ti gbé ṣe láti 40 ọdún tí wọ́n ti dá sílẹ̀. Nígbà tí wọ́n jẹ tí wọ́n mu láti ṣe àjọyọ̀ àṣeyọrí ńlá yìí ni ẹgbẹ́ náà ń tẹ̀síwájú nínú ìran rẹ̀ láti mú àwọn àṣeyọrí tí ó ti ń ṣe tẹ̀síwájú sí i. Ìdí èyí ni wọ́n ṣe pinnu láti ṣe ìfilọ́lẹ̀ gbọ̀ngàn ńlá olówó iyebíye tí a mọ̀ sí Authority Hall fún ẹgbẹ́ náà fún ìwúlò àjọ ọmọ ènìyàn. Aṣòfin àgbà tí ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ alága fún ètò ìṣúná ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Ọlámilékan Adéọlá ní ó bá wọn ṣe ìfilọ́lẹ̀ ìpìlẹ̀ ilé ọ̀hún gẹ́gẹ́ bí alága ètò ọ̀hún. Ó sọ nípa iṣẹ́ ribiribi tí ẹgbẹ́ náà ń ṣe àti àwọn àṣeyọrí èyí tí ó sọ pé ó wúlò fún ìdàgbàsókè àwùjọ àti ìrànwọ́ fún ìjọba àti àwọn aráàlú. Àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n dunnú gidigidi sí àṣeyọrí àti bí ohun gbogbo ṣe lọ nínú àjọyọ̀ 40 ọdún ìdásílẹ̀ ẹgbẹ́ náà.
À ń ṣe nǹkan tó yẹ pé àwọn èèyàn wọ́n máa fi hàn pé à ń ṣe nǹkan ẹ gbogbo community wa yìí, gbogbo nǹkan tá à ń ṣe síbẹ̀, ẹ rí eléyìí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, à ń ṣọ̀nà, à ń ṣe everything. So nítorí àwọn nǹkan tó ti rí tá à ń ṣe ló jẹ́ pé nígbà tá a pe àwọn èèyàn pé kí wọ́n wá bá wa ṣe àjọyọ̀ 40 ọdún, gbogbo wọn wá.
Ibi tá a délé ní Ọlọ́run ló mú wa débẹ̀. Ọlọ́run tó dẹ̀ jẹ́ ká máa dúpẹ́ lórí 40 ọdún tá a ṣe lénìí, á jẹ́ ká sì máa dúpẹ́ sí i. Ní agbára Ọlọ́run, a jọ máa ṣe 50 years anniversary, a jọ máa ṣe 60 60 ọdún, a jọ máa ṣe 100 ọdún ní agbára Ọlọ́run.
Láti kékeré náà ti jọ wà, tán ti jọ ń bọ̀, tán dẹ̀ jọ wà lè sìn yìí, èṣù oníwọ̀ àárín wọn. So àmọ̀ràn mi fún wọn ni pé ìfẹ́ tán ní síra wọn kán jẹ́ kó gbòòrò sí i.
Lára àwọn tí ó tún wáyé ní fífi ìdálọ́lá fún àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n ti papòdà tí tó fi dórí olóògbé ìyálòde ti ilẹ̀ Yorùbá Olóyè Àlàbá Lọ́sìn. Wọ́n tún fi ẹsẹ̀ rajó nígbà tí ògbóǹtarìgì onífújì ní Shefiu Alao Adékúnlé wà ní ìkàlẹ̀ tí ó forí dá wọn lára yá. Lẹ́ẹ̀kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.